Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I no go forget. Àwọn wo ló wá ní ìyẹ́ òṣì? Àwọn wo ló ní ìyẹ́ òfò? Kò dá o, kò dá o, kò dá o. Ẹ yé máa wọ ọmọ ọlọ́mọ ń party bẹ́yẹn. Kò dáa, kò dáa. Yàtọ̀ sí movie báyìí sìn, kí ni mo ṣe fún yín? A ṣe interview sí pé àfẹ́ má rí lórí ká má ṣe second wife, kẹ́ má bàa kú yìí náà, because you still be the victim. A tún dá wà èbú yìí, ẹ tún mọ́jú. Kí ni màmá, kí ló ṣẹlẹ̀? Màmá, mi ò mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Mi ò dẹ̀ ní ṣépè fún yín bọ̀, ẹnu mi ò ní gbófo. Mi ò ní ṣàdúrà náà, ẹnu mi ò ní gbófo. Gbogbo bẹ bá ṣe wò mí, gbogbo èrò yín sí mi kó jẹ́ tàwọn ọmọ yín. Àdàbí tó bá jẹ́ pé mo ní èrò burúkú sí yín àbí mo mọ̀ yín rí nìkan ló kù. Ṣùgbọ́n tí mi ò bá ti mọ̀ yín rí, tó jẹ́ pé ẹ kàn hate mi, bóyá ẹ gbọ́ àgbọ́sọ, ó ní ìgbéraga, ẹ máa ń fi fíìmù judge màmá. Níbikíbi tẹ́ ẹ bá wà, mo dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín wípé gbogbo ojúkójú ọmọ ẹ̀ ó máa ṣòfò ni. Ìwọ tó bá wá níwà pé o fẹ́ wá bíi troll, nítorí mo dúró lórí Kristi àpáta, mo ń sọ pé o máa sunkún ni. Ṣùgbọ́n ìwọ tó wá láti.